Nǹkan tó bá wo ẹ̀yin ló gbọ́dọ̀ wo àwọn leader yín. Kì í ṣe bí ti Nàìjíríà. Nǹkan tá ẹ bá fẹ́ nílùú yín, nǹkan tá a dẹ̀ fẹ́ nílùú wa is to become a great country. Wọ́n á ní kí má máa sọ pé Sunday ní leader wa. Wọ́n á ní ta wá ní leader, ṣé ìwọ ni àbẹ́mi? Mi ò ní sọ̀rọ̀ púpọ̀. Nígbà tí bàbá ní ẹ free education, free education, ọ̀rà good. Àárọ̀ ọ̀la Monday, gbogbo ọmọ ẹgbẹ́, gbogbo ẹ̀yin ìyá àti bàbá, kó àwọn ọmọ yín lọ sí school. Gbogbo wọn da ọmọ wọn lọ sí school. Nígbà tí wọ́n débẹ̀, ìlú dàrú, because kì í ṣe nǹkan tó wà nínú ìwé pé kán máa retí iye ọmọ tán ní kán máa retí ló wá. School mìíràn tán ti ní kán máa retí 20 children, 250 wá. Èyí wá dàrú. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí advice pé bàbá, ẹ jẹ́ ká stop ọ̀rọ̀ free education yìí, ká lọ tún rò. Bàbá mi ó ti ò stop wọ̀. Àwọn ọmọ ti bẹ̀rẹ̀ sí free school, wọ́n bẹ̀rẹ̀ náà nìyẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí wá ṣètò oríṣiríṣi, wọ́n bẹ̀rẹ̀ sí wá kọ́lé kéékèèké ní schools as well. Today we are on record as being the only black people tó ní free education. Bó ṣe jẹ́ nìyẹn. That's how your country must be. Nígbà tá a bá ní country wa. Nǹkan tó bá wo ẹ̀yin ló gbọ́dọ̀ wo àwọn leader yín. Kì í ṣe bí ti Nàìjíríà. Nǹkan tá ẹ bá fẹ́ nílùú yín, nǹkan tá a dẹ̀ fẹ́ nílùú wa is to become a great country. High tech, prosperity, every young person opportunity to start a business of your own. Nǹkan tí country wa gbọ́dọ̀ jẹ́, nǹkan tó máa wù wá nìyẹn. Kì í sọ̀rọ̀ pé à ń ṣètò wípé a fẹ́ ra mọ́tò ńláńlá fún ìjọba, ò gbọ́dọ̀ ra mọ́tò fún ẹnikẹ́ni. Wọ́n bá dìbò fún ẹ nílùú ẹ̀ tán ní kó máa lọ sí Ìbàdàn lọ ṣèjọba, wọn rán ẹ wá bẹ̀. Bó ṣe máa débẹ̀, ó wà lọ́wọ́ ẹ. Ilé tó máa rent bẹ̀, ó wà lápò ẹ. Ìwọ ló máa ṣètò ẹ. That's all. The government of Yoruba land does not buy a car for any legislator, does not rent a house for any legislator. Bá a ṣe fẹ́ ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ṣe fẹ́ bẹ́ẹ̀ bí nǹkan tó jẹ́ kí n dúró tì ní pé màá fojú mi.
Àmín, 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 àmín Olódùmarè.
Ẹ ṣé, ẹ káàbọ̀.
Yes, sir.
Mi ò ní dúró púpọ̀. Leader yín lè leader yín lèyí, Ọlọ́run náà kó jẹ́ leader mi látọ̀run wá.
Bẹ́ẹ̀ni.
Mo ní ọ̀rẹ́ kan tó súnmọ́ mi tímọ́tímọ́ tẹ́lẹ̀. Wọ́n á ní kí má máa sọ pé Sunday ní leader wa. Wọ́n á ní ta wá ní leader, ṣé ìwọ ni àbẹ́mi? Bàbá yìí, wàhálà lè fẹ́ dá sílẹ̀ nígbà tí a bá sọ pé Sunday ní leader. Lọ béèrè lọ́wọ́ àwọn tó àwọn ọmọ àwọn ló ní nǹkan wọn, ta ni leader yín?
Ìgbòho ni.
Oní Sunday Ìgbòho náà máa dá ẹ lóhùn. So wá, kí ló dé? Ṣé àwa làwa máa ṣe ìjẹ̀ mọ́ wọn lọ́wọ́ ni? A lágbára láti ṣe ìjẹ̀ mọ́ wọn lọ́wọ́. Wọ́n ní leader wọn nìyẹn, that's their leader. Èmi, kí ni position tèmi? Èmi ò kì í ṣe leader wọn, bàbá wọn lè
Mi jẹ kábíyèsí.